Lẹ́yìn ikú Mohbad, Portable tàbùkù àwọn olórin tí wọ́n gbé ìgbé ayé èké.
I go buy chain o, chain, billion coin. Money wey I go use settle my family, build house, I go use am buy chain. I dey mad? I no go build house, build mansion, investor near me wey I get different kind of business, dey whine set our own investor. Dey play.
Olórin Zazu Zeh tí ó ń ṣe Portable ti fi fọ́nrán léde níbi tó ti ń sọ̀rọ̀ àwọn akẹgbẹ́ tí wọ́n jọ wà nínú ìṣòwò orin wípé ọ̀pọ̀ ló ń gbé ìgbé ayé èké. Ó sọ̀rọ̀ yìí nínú fọ́nrán tó fi sórí ẹ̀rọ ayélujára tí àwọn olólùfẹ́ rẹ̀ túmọ̀ sí Ìmọ́lẹ̀ tó jáde láyé lọ́jọ́ 12 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Olórin Zazu yìí sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn olórin tí wọ́n pariwo pé Lẹ́kí làwọn ń gbé ni wọn kò nílẹ̀ débi tí wọ́n máa kọ́lé ara wọn, ìgbé ayé èké ni wọ́n ń gbé, bẹ́ẹ̀ tí wọn kò ní olùbádámọ̀ràn pàtàkì tó lè ṣí wọn létí wípé kí wọ́n fi owó kó dúkìá jọ yàtọ̀ sí góòlù tí wọ́n kówó lé lórí, nítorí tí wọ́n bá kú tán, kó má bàa jẹ́ wípé inú wọlé kan tí kò buyì kún wọn ni wọ́n máa padà sí wọn sí. Portable dán ẹnu mọ́ ọ̀rọ̀ rẹ̀ wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan ní ilé 10 tí ó ti di kíkọ́ lórúkọ òun, bẹ́ẹ̀ tí òun sì ti ra ilé sí agbègbè Lẹ́kì Àjà nípínlẹ̀ Èkó. Bákan náà ni ìgbésẹ̀ ń lọ lọ́wọ́ láti ra ilé ní Ọ̀sápá lórílẹ̀‐èdè London. Ó túbọ̀ rọ àwọn akẹgbẹ́ rẹ̀ nínú ìṣòwò orin wípé kí wọ́n dẹ́kun ìgbé ayé èké tí kò ní ìtumọ̀, nítorí kó má bàa jẹ́ wípé nígbẹ̀yìngbẹ́yín tí ikú bá dé, inú wọlé tí ẹnikẹ́ni kò sí ní rántí wọn ni yóò padà gbẹ̀yìn wọn. Tóyọ̀sí Adésínà ló ti ń jábọ̀ ròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.